Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Guys, ṣe ti rí àwọn noodles tó ń lọ sí customers house? Ṣe ti rí gbogbo àwọn noodles ó ń lọ sí customers tá a máa gbé? Ẹ ti rí gbogbo àwọn noodles tó ń lọ, àwọn noodles tó ń lọ lélẹ̀. Ṣe tí àwọn ọtí, ọtí làwọn eléyìí. This is ọtí, àwọn stout. Ẹ ti rí àwọn stout rẹ̀? Ẹ ti rí gbogbo àwọn stout yẹn, wọ́n ń lọ fún customers. Ṣe tí wọ́n ṣe ń lọ, wọ́n lọ fún customers. Ṣe ti rí container wa máa tó tán, gbogbo ọjà wa máa tó tán. Ṣe ti rí nsìn? This is onions noodles, it's going to customers. Ṣe ti rí àwọn eléyìí náà? Ọtí lélẹ̀, àwọn stout lélẹ̀. Good morning jàre, kọ́sì mi, ẹ má bínú, iṣẹ́ tá à ń ṣe ló wà lórí mi. Guys, ṣé ẹ wà okay? Ṣé dáadáa lẹ wà? Ṣé ti rí wọn bẹ́ẹ̀ yẹn sí? Ọtí ni gbogbo àwọn eléyìí báyìí. They are all stout, stout ni wọ́n. These are pallets. This is what we call pallets. These are pallets. Ó ti yé yín sìn? Can you see the pallet of noodles going? Can you see? Yes. So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá lórí 07957116232 tí ẹ bá fẹ́ ra African food yín. Ṣé kò yé yín sìn? So guys, a máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa fi hàn yín láàárọ̀ yìí. Ṣé ti yé yín sìn? Ṣé mọ̀ pé Saturday is for supply? À ń lọ fún supply báyìí. Àwọn èèyàn tó máa bá wa gbé, wọ́n máa wá láti take it down bẹ́ẹ̀ yẹn, wọ́n máa kó sínú van, they ready to go. So guys, ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá lórí 07957116232. I love you guys. God bless you. Ẹ bá wa share fídíò yìí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó bá fẹ́ ra African food. Gàrí lẹ fẹ́ ni, èlùbọ́ lẹ fẹ́ ni o, iyán lẹ fẹ́ ni o, ẹ má hesitate. Ẹ wo lóyin, gbogbo ẹ̀ ló wà. Kò sóúnjẹ African food tẹ fẹ́ tá à ní. Ṣé kò yé yín? We love you, we love you, love you die. I love you. Bye guys, bye.